Ní bá dógún ọdún àpé ó bá dẹ́gbẹ̀wá oṣù, ó di dandan kókó ó jàre. Mo lọ́lọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún Èkó ló mọ́dún rẹ̀ nínú òwòlẹ̀. Oyin mọ́dún rẹ̀ nínú afárá. Olúwàbùnmi ṣe bóun ní sọjọ́ pìlò òní. Èrò tí rò jẹ́jẹ́ mo ní kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbóhùn ẹnu mi. Olúwàbùnmi o, títí láyọ̀ mo lé ní ṣàyájọ́ ọjọ́ bí rẹ̀. Ọmọ Ògùn Adé o, mo ní bó ti sọdún èyí lọ́lá Elédùmarè. Àní wàá ṣe tẹ̀mí nínú owó. Àní wàá ṣe tẹ̀mí nínú àìkú tí ń ṣe ìbalẹ̀ ọ̀rọ̀ lọ́lá Elédùmarè. Àlọ́ òkúkú nípẹ́ dín. Iwájú iwájú ṣe bóun lọ́pẹ́ bí ti ń ré sí lọ́lá Elédùmarè. Iwájú iwájú lowó máa wà, iwájú iwájú lowó máa lọ. Olúwàbùnmi o, mo ní bẹ́ẹ̀ ni tí ń ṣàyájọ́ ọjọ́ bí rẹ̀. Ṣèbó lólùfẹ́ rẹ ní bọ́kàn rẹ ló ní mọ́ ké sí ọ. Ó ní bóun kì ọ́ lógúnlógún, kí n bóun kì ọ́ lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ó ní kí n bùrìnbùrìn kí n ṣe wéré délé bàbá tó bí ọlọ́mọ. Ó ní kí n kì ọ́ bó ológun ẹrú, kí n kì ọ́ bí ọlọ́gbọ̀n ìwẹ̀fà. Ó ní kí n kì ọ́ bó ológun gẹ́gẹ́, kí n kì ọ́ bí ọlọ́gbọ̀n abàjá, kí n dé pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Àbò mọ̀ pé mímọ́lé bàbá rẹ ni o. Èkó akéte ìlú ọgbọ́n o. Àròmí sàlẹ̀ gbẹlẹgbẹ. Olúwàbùnmi ẹ̀yin lọ́mọ olókùú kútere àṣàlógún. Òòṣà ni ó ṣe o, àní ò dákun mọ̀mọ́ ṣẹkútere ńlé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ló sa ní gbòbí kútere ní gbòórí. Ẹ̀yin lọ́mọ àrídẹ̀sọ pólé. Ẹ̀yin lọ́mọ àtùpà ìlú dọ̀ràn wọ́n tún ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Ń jó ní lọ́wọ́. Àwọn tí ń jó lọ́wọ́ ṣe ni wọ́n fi ń banu. Ọmọ òṣùpá létété wọn ní ògùn. Alẹ́ náà ọwọ́ rẹ̀ bá tó bẹ́ẹ̀ pé ó lọ́ọ́ tún ṣe. Ẹ̀yin lọ́mọ afínjú ilé wọn rìn wọ́jà, wọn rìn gbẹ̀ǹdẹ́kẹ́. Ọ̀bùn wọn wọ́jà wọn pàṣẹ ọ̀ṣọ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Àníṣe bẹ́yìn lọ́mọ onígi mẹ́ta ìbẹ̀jù. Ọ̀kan sowó, ọ̀kan soyún, ọ̀kan yòókù ṣe bóun ní sálárì bàbá sọ́nlé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ olóbì kan wọ́wọ́ ń tiwọ́. Ànẹ́yìn lọ́mọ olóbì kan wọ́wọ́ ń tiwọ́. Èyí tó bá fẹ́ ni níwọ̀ sọ́dọ̀ ẹni, èyí tí ò fẹ́ ní àwọ̀ sínú igbó ẹyẹ kẹ́yà fi jẹ. A ní títí láyọ̀ bó ti sọdún èyí ó lọ́lá Elédùmarè. Wàá ṣe tẹ̀mí sówó, wàá ṣe tẹ̀mí sáyọ̀, wàá ṣe tẹ̀mí ṣàìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ó jàre. Ìgbà ọdún o, ẹgbẹẹgbẹ̀rún ọdún ọdún kan ni o.